A rí i pé ilé-ẹjọ́ ti fún Tani Olohun ní bẹ́ẹ̀lì.
A dúpẹ́ fọ́lọ́run.
Èyí tẹ́ sì ti ń fà láti ọjọ́ pípẹ́ wá.
Bẹ́ẹ̀.
A ò rí ẹnìkejì yín, Adémọ́lá Bá, ní ilé-ẹjọ́. Sóun ló fà á tí ẹ fi rí bẹ́ẹ̀lì yẹn ṣe lónìí ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Gbogbo ẹ̀yọ́ náà n sábà pé ní a file application, òun náà file a preliminary objection before now, and a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a rí ìyọ̀ǹda ilé ẹjọ́ gbà láti fún ní bail ni.
Ok, kò sí àtakò lónìí, bẹ́ẹ̀lì nìkan ni.
Ẹ kò sí àtakò kankan, kò sí àtakò kankan látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà Ògo Ìlọrin. Wọ́n ní àwọn náà ti gba instruction láti ọ̀dọ̀ àwọn, wọ́n ti gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ń fún àwọn níṣẹ́ ṣe pé káwọn má tako bail Abdulaziz Adébọlá aka Tani Olohun lẹ́nu. So yours truly, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà pé adájọ́ náà ò waste time láti gbọ́ application wa, tó sì tún fún wa ní bail yẹn very very liberal terms.
Kí ni àwọn ìlànà bẹ́ẹ̀lì tí adájọ́ fún yín? Ok. Kí làwọn ìlànà bẹ́ẹ̀lì tán gbé kalẹ̀?
Ìlànà bail tí wọ́n gbé kalẹ̀, ó jẹ́ èyí tó rọrùn púpọ̀ jù. Wọ́n ní kí family ẹ̀ kan dúró, ẹni tó jẹ́ family ẹ̀ kan ju èèyàn méjì náà ní kó dúró fún. Inú àwọn méjèèjì yẹn ní kí ẹnìkan ó jẹ́ family ẹ̀ ó dúró fún, tó wà ní within jurisdiction, tó wà lágbègbè ilé ẹjọ́ yìí, ká sì tún wá ẹlòmíì kún láti dúró fún bail application. Ó wà liberal, àwọn òbèrè owó, òbèrè nǹkan kan.
Ní báyìí, kí ni ohun tó kàn nígbà tẹ́ ti gba bẹ́ẹ̀lì?
Tó kàn báyìí náà ni pé káwọn náà bá ṣe perfect bail yẹn, a dẹ̀ ti bẹ̀rẹ̀ process yẹn bí a ṣe perfect yẹn. So àwọn onídùúró wọ́n fi sign forms, wọ́n fill the form tí wọ́n fọwọ́ sí, a dẹ̀ gbé lọ síwájú adájọ́ tó fún wọn ní bail.
Tẹ́ bá wá perfect bẹ́ẹ̀lì náà tán, ṣé ó ń lọlé àbí ó tún ní àwọn àtakò kọ̀ọ̀kan?
That's the major problem we have. Mo gbọ́ pé àwọn pé case méjì kan ti tún wà nílẹ̀ against ẹ̀. Mi ò tí ì rí process yẹn o, mò ń gbọ́ bí rumour ni. Mo dẹ̀ pé ní there is no smoke without fire. Wọ́n náà case kan tó wà against ẹ̀, wọ́n case tó wà against ẹ̀ lẹ́nìí kí n tó kúrò ní court, mo máa gbìyànjú láti rí àwọn cases yẹn náà court tó wà, so that a lè perfect gbogbo ẹ̀ papọ̀ tí ó fi lè jáde nírọ̀rùn.
So ohun tẹ́ ń sọ ni wípé Tẹ́ ń sọ ni wípé bẹ́ẹ̀lì tòní kò sọ pé Tani Olohun ti gba òmìnira.
So that tí ó kún bẹ́ẹ̀ ni pé kó máa wá, kó máa lọ ní ìwà kú. Rárá, kò sọ bẹ́ẹ̀. Ó gba òmìnira ní case tó kọ́kọ́ gbé wá sílé ẹjọ́ gangan.
Tó ó ti ní òmìnira ní ilé ẹjọ́ méjì báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó tún kù ilé ẹjọ́ mélòó báyìí?
A gbọ́ pé ní ilé, a gbọ́, èmi ò tí ì rí proof ẹ̀, mo gbọ́ wípé.
Nínú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tó ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ májísírèètì míì.
Tọ́, bí mo ṣe gbọ́ náà nìyẹn. So, mi ò tí ì rí ìwé yẹn gbà, but kí n tó kúrò ní kọ̀sán lẹ́yìn, máa intensify effort láti rí àwọn ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fún un náà court yẹn gbà, so that a fi lè make progress.
Sẹ́yìn ni ẹ tún sẹ́yìn ni ẹ tó máa dúró fún ní ilé ẹjọ́ tá à ń sọ ni.
Agbẹjọ́rò ní mí. So agbẹjọ́rò rẹ̀ máa ń pè wá, ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ fẹ́ rojọ́ gan, ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ẹnu òdùn yín o, ẹ̀yin lẹ́ ń pè wá lágbẹjọ́rò. So àgbẹjọ́ yín rò náà ni.
Ẹgbẹ́jọ́ rẹ̀ rò.
Ẹgbẹ́jọ́ Tani Olohun.
Gbogbo ẹni tó bá gbé ẹjọ́, gbogbo ẹni tó bá ń jẹ́jọ́, gbogbo ẹni tó bá jẹ́jọ́,
Ta ni Ọlọ́run?
Gbogbo ẹlẹ́bìrì ẹjọ́ lọ́wọ́ mi o. Gbogbo ẹni tó bá ń jẹ́jọ́, àgbẹjọ́ rẹ̀ rò. Iṣẹ́ táwa gbà náà nìyẹn.
So ní báyìí tó ti jáde, àtúnṣe ló kù.
Àtúnṣe fún case méjèèjì tó kù yẹn, mo rò pé yẹn náà ò lè fún wa ní problem. Mo nígbàgbọ́ pé àwọn méjì tó kù náà kò ní fún wa ní problem láti gbà jáde.
Now, before ká tó máa lọ, ẹjọ́ ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó já pé wọ́n ń jẹ́ bí olólùfẹ́ rẹ̀?
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu agbẹjọ́rò Olóbì ní ibi tí ẹjọ́ Tani Olohun ti ṣẹ̀ṣẹ̀ parí ní ilé ẹjọ́ májísírèètì, tí májísírèètì sì ti fún ní bẹ́ẹ̀lì. Ní báyìí, agbẹjọ́rò Tani Olohun ti gba bẹ́ẹ̀lì ní ilé ẹjọ́ méjì, upper area àti májísírèètì. Ó tún wá kù májísírèètì kan láti gba bẹ́ẹ̀lì kí ó tó lè di òmìnira pátápátá. Ilé ẹjọ́ májísírèètì la wà lọ́wọ́lọ́wọ́ níbi tí Tani Olohun ti ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Adájọ́ sì ti fún un ní bẹ́ẹ̀lì. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò alátakò ni wọ́n wà níwájú wa yìí. Agbẹjọ́rò àjọ afẹ́kẹ́ sọ orúkọ yín, kẹ́ dẹ̀ sọ ìdí pàtàkì tí ẹ fi tako bẹ́ẹ̀lì tí adájọ́ fún Tani Olohun ní ilé ẹjọ́ láàárọ̀ yìí?
Orúkọ mi ni Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò kan lára agbẹjọ́rò àwọn Ògo Ìlọrin àti Àáfàá Òkútagídí. So ní ìdí pàtàkì, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè tí a fi tako béèlì Ta lọ́lọ́run ní Magistrate Court ní èní yìí, kò tayọ wípé látara ẹ̀bẹ̀ tí àwọn ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n ti bẹ̀ ṣáájú wípé kí wọ́n jọ̀ọ́ ká yọ̀ǹda ọmọ àwọn. So ẹ̀bẹ̀ náà ni àwa náà wò la fi wò pé kí àwa náà kí á foríjì, ká má tako bail application ẹ̀ níwájú Magistrate Ibrahim. Ẹ dẹ̀ rí i pé ọ̀rọ̀ tá a ti sọ náà nìyẹn látẹ̀yìn pé a ní tako
Nígbà tẹ́ ẹ̀ tí wá tako béèlì, ṣé ó já sí wípé ẹ ò bá ṣẹjọ́ mọ́ rárá?
Rárá o, béèlì yàtọ̀ sí ẹjọ́ gangan tó wà ńlẹ̀. A kàn tako béèlì ẹ̀ látara pé kó lè bá a ní òmìnira ráńpẹ́, temporary freedom, láti lè Wá ṣiṣẹ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ ààrẹ nígbà tó jẹ́ pé òun ló ṣẹ̀, òun náà ló gbúdọ̀ bẹ̀bẹ̀ fúnra rẹ̀ látara pé ká withdraw case àbí ká má withdraw case.
láti lè bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ̀bẹ̀ táwọn èèyàn ń ba bẹ̀ tẹ́lẹ̀ àtàwọn òbí ẹ̀ is just for wípé kóun fún lè ní kó fi ní temporary freedom bí àwọn tó kù ṣe ní, bí bàbá Àtẹ̀dé àtàwọn tó kù bẹ́ẹ̀.
Lọ́rọ̀ kan, kì í ṣe pé ẹ foríjì, àmọ́ ẹ fẹ́ kó ní òmìnira kó bàa lè wá bẹ̀bẹ̀.
Lọ́rọ̀ kan, kì í ṣe pé a tí ìforíjì yányán pé àṣẹjọ́ mọ́kọ́ o. A kàn fún ní a kàn foríjì kó lè bá a ní temporary freedom, kó fi wá jáde, kó fi lè máa wá láti ilé wá bẹ̀bẹ̀ fúnra ara rẹ̀, ká wá lè foríjì.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ilé ẹjọ́ májísírèètì la wà. Tani Olohun sì ni a rí tí wọ́n ń gbé bọ̀ láti ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni wọ́n ń bọ̀ yẹn níwájú. Tá a bá wò dáadáa ní ojú ìran wa, Tani Olohun ni ó ń bọ̀ yìí. Adájọ́ ṣẹ̀ṣẹ̀ fún ní bẹ́ẹ̀lì ni, ó sì ti ń bọ̀ láti ilé ẹjọ́ báyìí. A rí àwọn agbófinró tí wọ́n.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.